Ẹ rí àwọn tó wà lọ́yọ̀ọ́ tí wọ́n ń ṣe gbogbo rádàrà tí ń ṣe ní aláàfáà. Ẹni tó kó ìmọ̀lẹ́ dé Ọ̀yọ́ tá a wà yìí ilé Èkó ní bíbà ilé Èkó. Mọ́ṣáláṣí ní gbẹ̀yìn gbogbo àwa mùsùlùmí nítorí pé ibẹ̀ ni wọ́n ó gbé pe ìmáàmù tí ó kiri sí wa la. Gbogbo alágbára ayé àwọn dà.
Lórí ọ̀rọ̀ ìjà ẹ̀sìn tó ń lọ láàrin àwọn mùsùlùmí àtàwọn oníṣẹ̀ṣe, ẹ jẹ́ àjùjọ wo fọ́nrán yìí ká gbọ́ àlàyé tí Aláàfin Ọ̀yọ́ tẹ́lẹ̀ tí wọ́n ṣe sílẹ̀ nípa àwọn mùsùlùmí àti àwọn àáfàá tó jẹ́ àáfàá gidi nílẹ̀ Yorùbá. Kẹ̀dẹ̀ máa fi ro tiyín nípa ìsí comment. You are welcome to CrossblogX. Remember to subscribe, like, share and follow us.
Lẹ́ẹ̀kan sí i, ẹ jẹ́ ká dé ládé. Gbogbo ohun tí wọ́n bá ní sọ látòrí ìmáàmù àgbà láti Ọ̀fà kò yà mí lẹ́nu. Ẹni tọ́lọ̀ ń dá tó kéré tó sì wá fún ní ọgbọ́n ìmọ̀ àti làákàyè, ó sì wá ní ìrẹ̀lẹ̀. Mo ti lọ sí mọ́sálásí ní Ọ̀fà nígbà tá a lọ kírun Jumat níbẹ̀. Látìgbà náà ni mo ti rí i pé ẹni tó jẹ́ pé ọba ọlọ́lá ọlọ́rọ̀, ẹni téèyàn súnmọ́ ni, kò yà mí lẹ́nu. Gbogbo níjọ́ tá a lọ́bẹ̀ mo máwọn ọmọ mi lọ, a gba ohun rẹ̀ lẹ̀, ó sì wà nínú àwọn àkọọ́lẹ̀ tá a ń lò lọ́dọ̀ wa láàfin. Làákàyè náà ò ní júbà o. Ọlá ọlà, àlékún àǹfààní, àlékún ìmọ̀, Ọlọ́run fi kẹ́ ẹ dalẹ̀, àpadà síbò ní bá o. Tí Aláàjì wa Muyideen Bello Àjàní kò yà mí lẹ́nu. Wọ́n ní láìrígún àlè ṣẹbọ, láìrákàlà àlè sọ̀rọ̀, tá a bá rí yín àlè súnmọ́ lọ́rùn. Kò sẹ́ni tó lè ka bẹ́ńkò bí irú yín. Ọlọ́run jẹ́ kí ẹni tọ́lọ́run bá fẹ́ là tó fẹ́ fún lóye tó sì fẹ́ ṣàǹfààní, ó yẹ kó tẹ́tí kó gbọ́n tẹ́wí kó sì mú lò. Àwa gẹ́gẹ́ bí ọba á mú lò, a sì mú lò. Àjọ máa ń pàdé nílé ààrẹ. Níjọ́ tẹ́ ẹ kọ́kọ́ sọ̀rọ̀ ní gbangba, ẹ tọrọ owó, ẹ lọ Cairo, ẹ lọ sí gbogbo ìlú, ẹ sì gba kọ́bọ̀ lọ́yàn, ebi ò pa yín, ẹ lówó, ṣùgbọ́n ebi ò sì pa yín, ẹ sì tọrọ owó. Àlékún ọlá ọlà Ọlọ́run máa ṣe fún yín. Ṣe rí àwọn tó wà lọ́yọ̀ọ́ tí wọ́n ń ṣe gbogbo rádàrà tí ń ṣe ní aláàfáà. Ẹni tó kó ìmọ̀lẹ́ dé Ọ̀yọ́ tá a wà yìí ilé Èkó ní bíbà ilé Èkó. Èkó jẹ́ ìlú tó yẹ pé kò lajú nítorí pé bẹ̀lára àpínpín àwọn tó lọ ẹ̀yìn sí kó tó di pé Àtìbà kó tó kọ́ Àtìbà lẹ́ni tó kó ìmọ̀lẹ́ dọ́yọ̀ọ́. Ó gọ̀gọ̀gọ̀ ó lọ lé Ìlọrin lọ kọ́gbọ́n wá, ọlọ́gbọ́n Fúlàní òjò táró oko. Àtìbà tó kọ́ là fún gbogbo àwọn Ọ̀yọ́ yìí, òun fúnra ò kọlà. Èjì ọ̀bọ̀rọ̀ ó tẹ́rẹ́ ni ikú pupa tẹ́rẹ́ bíi Fúlàní. Ọ̀gá Aláàfin ní gbogbo òlú yàtọ̀, Aláàfin ní mú màm lọ́yọ̀ọ́. Ìyẹn ọ̀kọ́jà torí òun ló kọ́kọ́ kó màlẹ́ Ọ̀yọ́ tá a wà yìí, ìsọ̀yọ́ Ìgbòho, ìsọ̀yọ́ ilé o. Gbogbo àwọn bàbá tó bí mi láwọn Aláàfin tó bí mi, mo lè sọ̀tàn lọ́kọ̀ọ̀kan lọ́kọ̀ọ̀kan iye ọdún tí ń lò, ibi àwọn ti wá, ọdún tí ń lò lórí oyè. Mọ́sálásí ní gbẹ̀yìn gbogbo àwa mùsùlùmí nítorí pé ibẹ̀ ni wọ́n ó gbé pe ìmáàmù tí ó kiri sí wa la. Gbogbo alágbára ayé àwọn dà gbóná wà. Àwa mọ Ọlọ́run, a sì gbà pé alẹ́ ni tá a jábọ̀ fún.